Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga, torí ìwọ ló ń ṣàtìlẹ́yìn wa. Àwa yóò máa gbé ọ ga, àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga, torí ìwọ ló ń ṣàtìlẹ́yìn wa. Àwa yóò máa gbé ọ ga, àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga, torí ìwọ ló ń ṣàtìlẹ́yìn wa. Àwa yóò máa gbé ọ ga, àwa yóò máa yìn ọ́, àwa yóò máa gbé ọ ga. Bàbá, torí ìwọ ló ń ṣàtìlẹ́yìn wa. Àwa yóò máa gbé ọ ga. Bàbá wa, Jésù Olùgbàlà, ògo ní forúkọ yín. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, bàbá tó ju gbogbo bàbá lọ, bàbá tó dára, Ọlọ́run ayérayé, agbẹ́yìnga, gba ọpẹ́ wa. Ọlọ́run tó tún rí wọn mú wa rí ojúmọ́ òní, Ọlọ́run tó ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run tó ń tì á lẹ́yìn, Ọlọ́run tó ń ràn á lọ́, tó ń pèsè fún wa, tó rágàbò wa. Jésù, Ọlọ́run tó ń yí ìdànù, ògo ni fún orúkọ yín. Ní òní ogúnjọ́ oṣù kẹjọ 2022, Ọlọ́run gba ìyìn, gba ọpẹ́, gba ògo títí ayé la ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní. Mo kí gbogbo wa níbi gbogbo tí a wà, nílé lóko, nígboro, níbi gbogbo tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ayọ̀ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Okun Ọlọ́run yóò máa pọ̀ sí fún yín. Ọlọ́run yóò máa jẹ́ Ọlọ́run yín lórúkọ Jésù. Yóò máa tì yín lẹ́yìn, yóò máa ràn yín lọ́wọ́ o. Ìmọ̀ òkùnkùn, àlá ibi, ìran ibi, ìró ibi ká jọ lórúkọ Jésù. Gbogbo àṣepa iṣẹ́ ọ̀tá agbẹ́sẹ̀lé, èrò bí ọ̀tá asọdasán lórí yín. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ ìyá ayé yín ó máa dára sí i lórúkọ Jésù Olúwa wa. Àmín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí, ó là pè ní ìjẹ́rìí ìyanu àti ẹ̀rù tí Ọlọ́run fi máa ń bá àwọn ènìyàn rẹ̀ ṣe. Ẹ gbọ́, ìjẹ́rìí ìyanu àti ẹ̀rù tí Ọlọ́run fi máa ń bá àwọn ènìyàn rẹ̀ ṣe. Ìwé Joshua orí 2 ẹsẹ̀ 9 sí 11 ó ní à ń wò. Ó ní ó sì wí fún àwọn ọkùnrin náà pé, èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín bà ní, àti pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí yín, nítorí pé àwa ti gbọ́ bí Olúwa ti mú omi òkun pupa gbẹ níwájú yín nígbà tí ẹ̀yin jáde ní Íjíbítì, àti ohun tí ẹ̀yin ṣe sí àwọn ọba méjì tí àwọn Ámórì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, Ṣíónì àti Ógù, tí ẹ̀yin parun túútúú. Lọ́gán bí àwa ti gbọ́ nǹkan wọ̀nyí, àyà wa já, bẹ́ẹ̀ ni kò sì sí agbára kan nínú ọkùnrin kan mọ́ nítorí yín, nítorí pé Olúwa Ọlọ́run yín òun ni Ọlọ́run lókè ọ̀run àti nísàlẹ̀ ayé. Àmín. Dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ìyanu. Téèyàn bá ti gba Olúwa gbọ́, tó fi ayé rẹ̀ fún Olúwa, ó ti ní àwọn ìyanu tí Ọlọ́run máa fi bá àwọn èèyàn rẹ̀ sí. Ó sì ti ní ẹ̀rù àti ọ̀wọ̀ tí Ọlọ́run máa fi sí àwọn tó bá jẹ́ tiẹ̀, tó máa fi sí wọn lára. Nígbà mìíràn, nípa ìlóye, ọ̀pọ̀lọpọ̀ kì í mọ tí Ọlọ́run ń ṣe fún, tó jẹ́ èèyàn Ọlọ́run kò mọ tí Ọlọ́run ń ṣe fún. Níbí báyìí, obìnrin aláìgbàgbọ́ tí a pè ní Réhábù ló jẹ́rìí ìyanu Ọlọ́run àti ẹ̀rù tí ó ń bẹ lára àwọn ènìyàn Ọlọ́run ló ń sọ fún àwọn àmì. Ó ń sọ fún àwọn àmì pé àwa ti gbúròó yín, àti gbúròó bọ́lọ́run yín ti ṣe ṣe, ẹ̀rù ti bà wá, gbogbo ọkùnrin ilẹ̀ yìí ló ti di ojo. Àwọn tó ń sọ fún gan ọmọ pé tó báyẹn, àwọn tó ń sọ fún gan ọmọ pé Ọlọ́run ìwú ọmọ pé Ọlọ́run ti jà fún wọn tó bẹ́ẹ̀. Ara àwọn nǹkan tí Ọlọ́run fi ṣètò wípé kí wọ́n lọ sàmì nìyẹn, pé ẹ lọ wo ohun tí mò ń ṣe. Nígbà mìíràn, ọ̀pọ̀lọpọ̀ àwa tó gbàgbọ́ ló ṣe wípé àmọ́ rírì Ọlọ́run tó àwọn èèyàn tí ń wò wá. Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́, kí àwọn tí mò ń sọ kó lè yé wa àti tẹ́mi Ọlọ́run fẹ́ ká mọ̀ ká lè mọ̀. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ náà tí mo pè ní ìjẹ́rìí ìyanu àti ẹ̀rù tí Ọlọ́run fi máa ń bá àwọn ènìyàn rẹ̀ sí. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́, ó ní ìṣesí Ọlọ́run sí àwọn ènìyàn rẹ̀. Abala ìkejì, ó ní ìṣesí Ọlọ́run láti ran ìgbàgbọ́ àwọn ènìyàn rẹ̀ lọ́wọ́ lórí ohun tí ń ṣe fún wọn.
Abala ìkẹta, ó ní ìrètí Ọlọ́run lórí àwọn ènìyàn rẹ̀ nípa ìṣesí rẹ̀ sí wọn. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìṣesí Ọlọ́run sí àwọn ènìyàn rẹ̀. Ẹ wò ó, Ọlọ́run ti níbi tí máa ń ṣe sí àwọn ènìyàn rẹ̀. Téèyàn bá jẹ́ èèyàn Ọlọ́run tó gbá Olúwa gbọ́, tó fàyè ẹ̀ fún Olúwa, Ọlọ́run máa ń ṣe tayọ ọgbọ́n orí ènìyàn. Àkọ́kọ́ ni wípé ẹ̀yin Ọlọ́run ó máa ń ti ń ṣẹ́gun fún àwọn tó bá jẹ́ èèyàn rẹ̀ kógun tó dé. Ọlọ́run ti máa ń ṣẹ́gun kógun tó farahàn fún wọn ló ti máa ń ṣẹ́. Ẹ̀yin ẹ wo nǹkan. Ìṣesí Ọlọ́run nìyẹn. Tí ìgbà tí a bá rí tí ogun bá dìde, kì í a nílò láti káyọ̀ òkè tá a bá jẹ́ tọlọ́run. Kógun ó tó dé, káwọ́ tó mọ̀ lọ́lọ́run ti mọ̀, ó sì ti ṣẹ. Tí wá ní pé ká gbàgbọ́, ká ní gbẹ̀kẹ̀lé, ká sì máa ṣe ìjẹ́wọ́ ìgbàgbọ́ yẹn. Ìṣe Ọlọ́run nìyẹn. Ìṣe Ọlọ́run nìyẹn. Iṣẹ́ mìíràn nínú ìṣe mìíràn, téèyàn bá ti jẹ́ tọlọ́run tó fàyè ẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run máa ń fi ẹ̀rù rẹ̀ àti ọwọ́ rẹ̀ sí yàn lára. Bọ́yá èèyàn jẹ́ ọmọ kékeré tàbàgbà, ọ̀dọ́ tàbí mọ̀jẹ̀sí, èèyàn mọ̀wé tàbí ọ̀mọ̀wé, ẹnikẹ́ni tó bá ti lè fi ayé ẹ̀ f'Olúwa, tó gbẹ́kẹ̀lé, tó gbà, tó ń ṣèfẹ́ rẹ̀, Ọlọ́run ó fi ẹ̀rù rẹ̀, ọwọ́ rẹ̀ yóò fi sí lára. Yóò tún máa jẹ́ pé ọwọ́ àti ẹ̀rù yẹn ó máa wà níwájú. Ẹ gbọ́ bí obìnrin yìí ti ṣe sọ. Ó ní ẹ̀rù yín ti bà wá. Ẹ̀rù yín, gbogbo ọkùnrin ìlú yìí ló ti domi. Bẹ́ẹ̀ ni èṣù ní àwọn ọmọ ogun ẹni, àwọn èèyàn búburú ni. Ọlọ́run máa ń mú kí wọ́n bẹ̀rù Ọlọ́run lára èèyàn. Ìṣe Ọlọ́run nìyẹn. Ìṣe Ọlọ́run nìyẹn. Nítorí náà ìgbàgbọ́ wa ó gbọ́dọ̀ le. Àwọn ìṣesí Ọlọ́run nìyẹn. Ọlọ́run máa ti pàṣẹ ẹ̀rù rẹ̀ lára wa, ọwọ́ rẹ̀ lára wa. Ó máa ti sọ ọ̀tá dòkú ká tó dọ̀dọ̀ ọ̀tá. Ó máa ti sọ ọ̀tá di òkú ká tó dọ̀dọ̀ ọ̀tá. Ẹ̀rù wa máa ń ba ọ̀tá, ó máa ń ba àwọn èèyàn búburú, ó máa ń ba èṣù, ó máa ń ba àwọn ẹ̀mí òkùnkùn. So àwọn nǹkan tí a ò mọ̀ nìyí. Ọlọ́run sì fẹ́ ká mọ̀. Ọlọ́run fẹ́ kó yé wa lórúkọ Jésù, yóò sì máa yé wa. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìṣesí Ọlọ́run láti ran ìgbàgbọ́ àwọn ènìyàn rẹ̀ lọ́wọ́ lórí ohun tó ń ṣe fún wọn. Ǹjẹ́ mọ̀, Ọlọ́run mọ̀ pé ọ̀pọ̀ nǹkan tó ń ṣe fún wa láì mọ̀. Nítorí náà Ọlọ́run ti ní àwọn ibi tí máa ń ṣe. Ó máa ń mú wa nígbà ìṣesí Ọlọ́run láti ràn wá lọ́wọ́. Ó máa ń mú wa sámi. Ẹ rí wípé ńgbà ayé Mósè náà, ó mú wọn wípé wọ́n lọ sí àmì ilẹ̀ Kénáánì. Ní bíbáyìí náà, ó ní kí wọ́n lọ sí àmì. Ṣíṣe àmì yìí ní ìran yìí tó túmọ̀ sí ni pé nígbà tí míì tí a bá ń la nǹkan kọjá, tí Ọlọ́run rí wípé a ní gbẹ̀kẹ̀lé tó lórí wọn, àmọ́ tó ń ṣe, Ọlọ́run máa mú aríran, ó máa mú alálàá, ó máa mú sí wa lójú láti rí ọjọ́ iwájú. Ó mú àsámì ni. Ẹlòmíín wà nínú ipò àìní òsì, bọ̀tọ̀ Ọlọ́run wá fi hàn lójú la wípé wo ibi tí mò ń mú ọ lọ nìyí o, ó mú lọ sàmì nìyẹn. Ó mú lọ ṣe àmì nìyẹn. Nígbà mìíràn yàtọ̀ sí yìí, ó láti ràn lọ́wọ́ ni kó lè nígbàgbọ́, kó má bàa sunkún, kó má bàa jáyà pé mo ní ọjọ́ iwájú tó dáa wà fún ọ. Yàtọ̀ sí eléyìí, a máa mú kí aláìgbàgbọ́ kó máa sọ àwọn tí Ọlọ́run ti ṣe fún wa fún èèyàn yóò sọ. Ẹ wo rí àbùkù ti sọ fáwọn àmì. Ó sọ fún wọn gidi gan ni pé a ti gbúrò yín, a ti gbúrò Ọlọ́run yín, a ti gbúrò bó ti ṣe, bí òkun pupa, bó ti mú òkun pupa gbẹ níwájú yín, bí ó ti pa àwọn ọba àwọn oríṣiríṣi níwájú yín. Torí náà kẹ́ tó dé Jẹ́ríkò ń bí ni àtọba àti ìjòyè àti gbogbo èèyàn ló ti dòkú. Wọ́n ti domi, gbogbo ọkùnrin ti kú ọlọ́kùnrin. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀rí, ọ̀rọ̀ ẹ̀rí ìyanu àti ọ̀wọ̀ tí Ọlọ́run fi máa ń bá àwọn èèyàn rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni nígbà tí a bá fẹ́ rẹ̀wẹ̀sì, Ọlọ́run a máa jẹ́ kí àwọn tó jẹ́ aláìgbàgbọ́ sọ pé à, Ọlọ́run yín mà lágbára. Ntọ́lọ́run fi ààyè yẹn sílẹ̀ ni láti ràn gbàgbọ́ wa lọ́wọ́. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìrètí Ọlọ́run lórí àwọn ènìyàn rẹ̀ nípa ìṣesí rẹ̀ sí wọn. Nígbà tí Ọlọ́run bá wá ṣe léyìí tó ṣe ìrànwọ́ láti mú ká gbàgbọ́, ìrètí Ọlọ́run ni wípé ó fẹ́ kí gbàgbọ́ wa ó lé nínú òun. Ó fẹ́ ká lóye tó ń ṣe, kò fẹ́ ká síyèméjì. Ó fẹ́ ká máa yọ̀. Ó fẹ́ ká máa ní ìjẹ́wọ́ rere, ìjẹ́rìí rere. Ó fẹ́ ká máa ní. Mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí wípé lórúkọ Jésù, ẹ̀mí ìgbàgbọ́ ayé kò wọnú ayé yín. Òye ìgbàgbọ́ lórúkọ Jésù kó máa yé yín. Ìmọ́lẹ̀ òye Ọlọ́run lórúkọ Jésù tí ń fòye ìsìn Ọlọ́run yé ni kó wọnú ayé yín lọ. Bí ẹ ti ń gbọ́rọ̀ yá, ayé yín ò ní wà bákan náà, ẹ ní wà ní ojú kan lórúkọ Jésù. Gbogbo èrò ibi nínú yín, nínú ẹnikẹ́ni Gbogbo èrò ibi, ìmọ̀ ibi, àlá ibi, lórúkọ Jésù, àyídànù, asọdasán ní orúkọ Jésù, àyídànù lórúkọ Jésù. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn, ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni ibi, asọdasán ní orúkọ Jésù. Ó rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa ní orúkọ Jésù.